Ta nìyẹn?
Má bẹ̀rù, má fòyà, fi ọkàn ara rẹ balẹ̀, a ò wá láti wá ṣe ọ níbi.
Táwa nìyí, ta nìyí?
Ohun tó béèrè fún òun la gbé wá. Nǹkan mẹ́ta ló wà nínú ohun tó wà lọ́wọ́ wa yìí. Ọrọ̀ wà níbẹ̀, òṣì wà níbẹ̀, ìdààmú sì wà níbẹ̀.
Nítorí pé ọwọ́ ara ẹni la fi ń tú ara ẹni ṣe, fọwọ́ ara ẹ fi gbé tó wùn ọ́.
Ó yá, gbé gbé. Tọ́ o ti gbé o, eléyìí tẹ́lẹ̀ dá rẹ̀ rọ̀ mọ́ òun ló gbé wọn o.
Ah, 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 Ọlọ́run, Ọlọ́run ẹlẹ́dàá mi. Ah, bá mi lọ, bá mi lọ, Ọlọ́run. Má jẹ́ ṣìgbé, Ọlọ́run. Ah, ah.
Coming soon on Yoruba
Wood.